Kò ṣe sí ààyè fúnra wa ní. Àmàlà Káyọ̀ kíra wa lọ́wọ́ òun ló lè ṣe ọmọ ẹni kò lè ṣe ibẹ̀ bẹ̀rẹ̀ àwa sí lọ́wọ́ lókun yẹn. Àjọṣe ló jẹ́ orí àtẹ kò lè rẹ̀ ìlẹ̀kẹ̀ gbogbo ọmọ Oòduà iṣẹ́ máa yá o. Elédùmarè
Á bá wa ṣe.
Gbogbo ọmọ Oòduà iṣẹ́ máa yá o.
Elédùmarè á bá wa ṣe.
Ìbáṣepá aláṣọ ló bí mi ò máa wáṣọ tó bá yẹ mí. Ìbáṣepá aláṣọ ló bí mi ò máa wáṣọ tó bá yẹ mí. Tí n bá wo fi nírọ̀lẹ́ ò máa tún wọlé sí fún obìnrin. Tí n bá wo fi nírọ̀lẹ́ ò máa tún wọlé sí fún lẹ́lẹ́. Ìbáṣepá aláṣọ ló bí mi ò máa wáṣọ.